A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ láti lè ràn wọ́n lọ́wọ́ mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ Benue lẹ́yìn ìpayà tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí ó kọjá ní ìlú Yelwata, ìjọba ìbílẹ̀ Gumi, níbi tí ènìyàn tí ó tó 200 ti di olóògbé. Lára àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ àlàáfíà tí ààrẹ yàn la ti rí gómìnà ológun àná fún ìpínlẹ̀ Benue, ajagun-fẹ̀yìntì Ortom Perwa, SSG Senator George Akume, Senator Gabriel Suswam àti Samuel Ortom tí gbogbo wọn jẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Benue. Àwọn yòókù ni Ọba Aláyélúwà ìlú Tiv àti alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Benue, Akàwé-gboyè James Ayatse, àti Paramount Ruler ilẹ̀ Idoma Och'Idoma, Dókítà John Elaigwu. Gbogbo wọn ni wọ́n wà lára ìgbìmọ̀. Nígbà tí ó ń gba gómìnà ìpínlẹ̀ Benue Hyacinth Alia nímọ̀ràn lórí pàtàkì àmójútó fún àlàáfíà àti ìlọsíwájú nínú ìṣèjọba, Tinubu rọ gómìnà kí ó ṣe agbátẹrù iṣẹ́ àwọn ìgbìmọ̀ àlàáfíà níbi tí a ti rí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ àti àwọn tí kì í ṣe ọmọ ìlú ṣùgbọ́n tí wọ́n ń gbé láàárín ìlú. Ààrẹ ní kí àwọn jọ jíròrò lórí ìgbésẹ̀ tí yóò mú àlàáfíà jọba fún ọjọ́ pípẹ́. Ó ní òun ti ṣetán láti kówó lé àlàáfíà, òun sì fi ń dá wọn lójú wípé àlàáfíà máa jọba, àwọn á sọ ìjàm̀bá yìí di àṣeyọrí bí ó ti ké sí gómìnà ìpínlẹ̀ Nasarawa nítòsí Abdullahi Sule tí òun náà wà níkàlẹ̀ níbi ìpàdé Town Hall tí ó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Alia fún àlàáfíà, ìdàgbàsókè àti àṣeyọrí ìpínlẹ̀ Benue. Ààrẹ ní àwọn jẹ́ adarí láti ṣèjọba kì í ṣe láti sìnkú, àwọn wá láti ran ẹbí lọ́wọ́ kì í ṣe láti pàdánù ẹbí. Bákan náà ni ààrẹ ké sí gbogbo ará ìpínlẹ̀ Benue kí wọ́n ṣe àtìlẹ́yìn bí ó ti rọ̀ wọ́n kí wọ́n yan àlàáfíà láàyò. Ààrẹ ní àkókò ìpèníjà ńlá ni èyí jẹ́ fún gómìnà, ó nílò ìrànlọ́wọ́. Lẹ́yìn èyí ni ó fi dá ìpínlẹ̀ lójú àtìlẹ́yìn ìjọba àpapọ̀ bí ó ti ní òun ti pinnu lọ́kàn ara rẹ̀ láti fòpin sí ìtàjẹ̀sílẹ̀ gbogboògbà. Nígbà tí ó ń fèsì, Gómìnà Alia rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ kí ó bá òun ṣe ìdásílẹ̀ àpò ìkówójọ fún àwọn agbègbè tí ìjàm̀bá yìí ti kó bá. Ó ní èyí yóò ṣe àtìlẹ́yìn láti tún ilé kọ́ fún ará ìlú, ohun amáyédẹrùn àti iṣẹ́ òòjọ́, pàápàá jùlọ fún àwọn àgbẹ̀. Ó sọ àtìlẹ́yìn rẹ̀ láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ State Police láti fi fòpin sí ìṣòro ààbò bí ó ti sọ àsọdájú ìṣèjọba rẹ̀ láti ṣe àgbékalẹ̀ ìpínlẹ̀ tí ó pamọ́ lọ́wọ́ ewu tí yóò sì ṣe àṣeyọrí. Nígbà tí òun náà fèsì, alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀, Akàwé-gboyè Ayatse gbóríyìn fún Tinubu láti jẹ́ ààrẹ àkọ́kọ́ láti fúnra rẹ̀ wá ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n fi ara pa ní ilé-ìwòsàn. Lẹ́yìn èyí ni ọba yìí ní ìṣòro tí àwọn ń kojú kì í ṣe ìjà àgbẹ̀ àti darandaran, kì í ṣe agbègbè sí agbègbè, kì í ṣe ìjà ẹ̀san gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ṣe lérò ṣùgbọ́n ìkọlù láti ọ̀dọ̀ àwọn ajagungbalẹ̀ tí ó ti ń dá wàhálà sílẹ̀ láti ọjọ́ pípẹ́. Ó ní èyí wá láti ọ̀dọ̀ darandaran adàlúrú, ìgbésẹ̀ tí wọ́n pètepèrò rẹ̀ dáadáa kí wọ́n tó ṣe ìkọlù. Ẹ jẹ́ n kà á bí wọ́n ti kọ ọ́ lédè Gẹ̀ẹ́sì: Calculated, well-planned, full-scale genocidal invasion and land-grabbing campaign by herder terrorists and bandits. Gẹ́gẹ́ bí ọba ṣe ṣàlàyé rẹ̀ fún Tinubu, ó ní àwọn olóṣèlú kan ti ń gọ sí abẹ́ rògbòdìyàn láti da ẹ̀bi ru ìjọba yálà tí ó yẹ kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ gbógun ti ìṣòro. Àwọn tún gbọ́ wípé àwọn olóṣèlú kan ń gbàdúrà kí ìṣòro yìí burú ju bí ó ti wà lọ kí ìjọba lè torí èyí kéde ìlú ò fararọ (state of emergency). Fún ìdí èyí ni ó fi wá rọ Tinubu kí ó mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ Benue àti gbogbo ìlú tí fàákájàá ti ń wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ìgbìmọ̀ Lọ́balọ́ba Gaya ní ìpínlẹ̀ Kano ti gba oyè Waziri Gaya padà lọ́wọ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ àná lábẹ́ ìṣèjọba gómìnà àná Abdullahi Ganduje, Alhaji Usman Alhaji. Ìṣẹ̀lẹ̀ yìí kò jìnnà sí bí Alhaji ṣe bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Gómìnà Abba Yusuf láìpẹ́ yìí lórí ẹ̀sùn owó yíyá ní gbogbo ìgbà tí ìṣèjọba rẹ̀ ṣẹ́ kanlẹ̀ lórí. Nínú lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí Alhaji láti ọwọ́ akọ̀wé ìgbìmọ̀ lọ́balọ́ba Gaya Alhaji Bello Halilu ni wọ́n fi ṣàlàyé wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan tí àwọn kò lè fi ojú fò ni ó jẹ́ kí àwọn gba oyè padà lọ́wọ́ Alhaji. Halilu fi kún un wípé gbígba oyè yìí ti fẹsẹ̀ múlẹ̀ ní kíákíá bí wọ́n ti mọ rírì iṣẹ́ àti ànáwọ́sí rẹ̀ fún ìdàgbàsókè ìlú ní àkókò tí ó fi jẹ oyè Waziri Gaya. Bí a kò bá gbàgbé wípé Usman Alhaji tí ó tún jẹ́ ààrẹ gbogboògbò fún APC Patriotic Volunteers ni ó tako ìjọba ìpínlẹ̀ Kano kí ó ṣe àlàyé bí wọ́n ṣe ná $6.6 million owó tí wọ́n yá (external loan). Alhaji ní ìròyìn tí ó tẹ òun lọ́wọ́ láti ọ̀dọ̀ àjọ alámòójútó gbèsè DMO ṣe àfihàn wípé ìjọba yá owó tí àpapọ̀ọ rẹ̀ jẹ́ $6.6 million láàárín oṣù kẹfà sí oṣù kejìlá ọdún 2023. Bákan náà ni kò fún ìjọba rẹ̀ ní máàkì gidi níbi àgbéyẹ̀wò ìjọba ọdún 2 bí ó ti fi ẹ̀sùn kàn án wípé ìjọba rẹ̀ ni ó gba owó tí ó pọ̀ jù tí ó tó bílíọ̀nù 5 náírà láti fi gbógun ti ìpèníjà àárín ìpínlẹ̀, ṣùgbọ́n tí kò lo owó yìí dáadáa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Mínísítà àná fún ètò ẹ̀kọ́ Dókítà Oby Ezekwesili ti dé sí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ní Maitama síwájú ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn aṣòfin gbùngbùn Kogi tí wọ́n ní kí ó lọ rọ́ọ̀kùn nílé Natasha Akpoti-Uduaghan. Ezekwesili wà lára àwọn tí ó ń gbè lẹ́yìn aṣòfin yìí níta gbangba (public defence) bí ó ti jókòó sílé ẹjọ́ tí ìlúmọ̀ọ́ká ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Aisha Yesufu náà darapọ̀ mọ́ ọn. Akpoti-Uduaghan ni wọ́n ń retí kí ó wá wí tẹnu rẹ̀ níwájú adájọ́ Chizoba Orji. Ó dé sí ilé-ẹjọ́ pẹ̀lú ọkọ rẹ̀ àti àwọn agbẹjọ́rò rẹ̀ láàárín aago 10 kọjá ìṣẹ́jú 27 òwúrọ̀ 10:27 a.m. Síwájú àkókò yìí ni akọ̀wé ilé-ẹjọ́ sọ fún àwọn tí wọ́n ń dúró nínú yàrá ilé-ẹjọ́ wípé adájọ́ yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ láago 11 òwúrọ̀. Ìjọba àpapọ̀ ló pe ẹ̀sùn tako aṣòfin yìí lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n bí ó ti ní ó ṣe ẹ̀sùn tako ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio àti gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello wípé àwọn wọ̀nyí ń pète-pèrò àti ṣekú pa á. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti ní rògbòdìyàn tó ń lọ láàárín ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) jẹyọ látara ìjà èmi jù ẹ́ ìwọ ò jù mí (ego) láàárín gbogbo ọmọ ẹgbẹ́, bí ó ti fi kún un wípé kì í ṣe Atiku Abubakar nìkan ni ó lọ́wọ́ nínú rògbòdìyàn. Lawal sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lánàá Ọjọ́rú ní ìpínlẹ̀ Zamfara. Lawal ní oníkálukú wọn ló ní lọ́wọ́, kì í ṣe nípa Atiku Abubakar nìkan, àwọn sì ti ń gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ ló ti ń nàka àbùkù sí Ààrẹ Bọ́lá Tinubu wípé òun lọ̀dádá tí ó dá rògbòdìyàn àárín wọn sílẹ̀. Nígbà tí wọ́n béèrè lórí ètò ìdìbò, gómìnà fi ìgbàgbọ́ọ rẹ̀ hàn wípé orílẹ̀-èdè lè ṣe ètò ìdìbò tí kò ní ní àbàwọ́n pẹ̀lú gbogbo ìpèníjà. Bí ó ti fi ara rẹ̀ ṣe àpẹẹrẹ, ó ní ìríríi rẹ̀ níbi ìdìbò tí kò lábàwọ́n pẹ̀lú gbogbo àwọn alágbára tí wọ́n lè yí nǹkan padà àti agbára ìjọba àpapọ̀, síbẹ̀ ó di gómìnà adìbòyàn PDP àkọ́kọ́ ní ìpínlẹ̀, òun sì ní ìgbàgbọ́ wípé ó ṣì lè ṣẹlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi kọlu Ààrẹ Bọ́lá Tinubu lórí àbẹ̀wòo rẹ̀ sí ìpínlẹ̀ Benue bí ó ti ní ó wọ aṣọ ayẹyẹ lọ ìpínlẹ̀ Benue kàkà kí ó wọ aṣọ ọ̀fọ̀. Lánàá ni ààrẹ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ yìí bí ó ti ṣèlérí àti bá wọn gbógun ti rògbòdìyàn. Nígbà tí ó ń fèsì, Obi ní Wọ́n ń sọ àbẹ̀wò ìbánikẹ́dùn ààrẹ di ayẹyẹ carnival. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni Obi kọ sí wípé kí ló ṣẹlẹ̀ sí àánú wa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara? Ó ní àwọn bẹ̀bẹ̀ kí ààrẹ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue àti Niger gẹ́gẹ́ bí adarí láti fi ẹ̀dùn ọkàn-an rẹ̀ hàn àti ìṣọ̀kan sí àwọn ẹbí tí wọ́n ti tibi rògbòdìyàn pínyà pẹ̀lú ìpayà tí wọ́n pa aláìṣẹ̀ ọmọ Nàìjíríà ní ìpínlẹ̀ Benue àti ẹ̀kún omi tí ó ṣekú pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní ìpínlẹ̀ Niger. Obi ní ohun tí àwọn rí níbi àbẹ̀wò ìbánikẹ́dùn ààrẹ ní ìpínlẹ̀ kì í ṣe ti ìbánikẹ́dùn rárá ṣùgbọ́n ti èyí tí ó dà bí ìgbà tí wọ́n lọ ṣe ìṣíde iṣẹ́ àkànṣe àtúnṣe ojúnà Enugu sí Makurdi. Obi ní ààrẹ dé pẹ̀lú ìdábòlẹ̀ agbádá bí ìgbà tí wọ́n lọ ṣe àjọyọ̀. Ó ní èyí tí ó tún wá ṣe pabanbarì ibẹ̀ ni bí ìjọba ìpínlẹ̀ ṣe kéde ìsinmi láì jẹ́ wípé wọ́n fẹ́ fi ṣe ìdárò tàbí àdúrà, ṣùgbọ́n láti fi ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ ààrẹ. Wọ́n ti iléèwé pa, àwọn akẹ́kọ̀ọ́ tí ó yẹ kí wọ́n máa ṣe ìdárò àwọn akẹgbẹ́ẹ wọn tí wọ́n dúńbú àti òbí ni wọ́n ní kí wọ́n tò sórí ìlà nínú òjò máa ṣe ìgbáradì àti kọrin, jó fún ààrẹ. Irú orílẹ̀-èdè wo rèé? Ọ̀pọ̀ ẹ̀mí tí ó ṣe iyebíye ni ó ti ṣòfò, síbẹ̀ wọ́n ń pàtẹ́wọ́, kọrin, ṣe ètò fún ayẹyẹ bí ìgbà tí wọ́n ń ṣe ìpolongo ìbò. Obi ṣe àpẹẹrẹ ìgbà tí Ààrẹ Ramaphosa ṣe àbẹ̀wò sí Mthatha lẹ́yìn ẹ̀kún omi ní South Africa. Kò sí ijó, ìlù tàbí orin, kò sí gbọ̀ngán fún ìgbàlejò, ìdákẹ́rọ́rọ́ àti ìgbésẹ̀ ni ó kún ibẹ̀. Nígbà tí Prime Minister Modi lọ ṣe àbẹ̀wò sí ibi ọkọ̀ òfuurufú ti já lulẹ̀, kò sí ẹní tò láti kí i káàbọ̀, ó wá, ó bá wọn kẹ́dùn, ó sì gbé ìgbésẹ̀. Èyí ni ojúlówó iṣẹ́ adarí lákòókò ìrora. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.